Tí ló ń jẹ ayọ̀.
Iṣẹ́ oríran mi ni mò ń ṣe. Iṣẹ́ oríran mi ni mò ń ṣe o. Ẹni bá jalè ló bọ́mọ jẹ́. Ẹ̀yin ará mi, ojú kòkòrò dára. Èyí tó lùmọ̀rẹ́ bá ṣe fún ẹ jẹ́.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ oríran mi ni mò ń ṣe. Ṣùgbọ́n ṣíwájú ohun gbogbo, èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi o. Èmi tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó fi gbà gbogbo rí àánú gbà o. Èmi tójú òtìrí tójú òní tì láéláé. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Èmi ò mọ̀, èmi ò mọ̀, èmi ò mọ̀, èmi ò mọ̀. Ọ̀gangan, ọ̀gangan ibi tí ń bá ti mọ̀ ọpẹ́ mi wá. Bẹ́ẹ̀ ni, èmi ò mọ ibi tí ń bá ti lọ bẹ̀rẹ̀ ọpẹ́ mi lọ́dọ̀ ọba mi Aláùrábí. Torí pé kí ni òun tó pa wá mọ́ lálẹ́ àná tó tún jí wa sáyé lówùúrọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ńbo la ti fẹ́ bẹ̀rẹ̀ ọpẹ́ yẹn gangan gangan? Ẹni tó bá mọ ibi tá a ti lè bẹ̀rẹ̀ ọpẹ́, ẹ jẹ́ kí n gbọ́, ẹ pè mí sórí aago, ẹ jẹ́ kí n gbọ́ ibi tá a ti lè bẹ̀rẹ̀ ọpẹ́. Ọba tó fún wa ní jíjẹ, ọba tó fún wa ní mímu, ọba tó fún wa ní mímí, tí ò gbowó, tí ò gbobì lọ́wọ́ wa, tó ní ká ṣáà máa bẹ, táwa náà wá ń ṣe fàlàfòlò, tá à ń rìn, tá à ń yan, tá à ń ṣe bó ṣe wù wá lórí ilẹ̀ alààyè. Ẹ jọ̀ọ́, ṣọ́pẹ́ tọ́ sọ́lọ́run ọba, àbọ́pẹ́ ò tọ́ sí i? Torí ẹ̀ lèmi ṣe máa ń kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìwọ Ọlọ́run, o mà ṣe tó pa mí mọ́ lánàá, tó tún jí mi sáyé lówùúrọ̀ yìí. Ah, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí iléeṣẹ́ wa Àlìyámóye TV and Radio yìí náà. Torí pé kí ni, ọba tó ní ká sì máa bẹ, òun náà ni ló sì máa ní ká máa bẹ títí ayérayé àìnípẹ̀kun. Lówùúrọ̀ yìí, ètò àtẹ́lẹwọ́ ẹni, òun ni mo tún mú wá fún yín bí mo ṣe máa ń mú wá ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Èmi ni tiyín nítòótọ́, èmi Jùmọ̀kẹ́ Abbas tí gbogbo ẹ̀yin tèmi ń pè mí ní Yèyé Oge Federal. Èmi ni mo mú ètò àtẹ́lẹwọ́ ẹni wá fún yín ní ìkànnì Àlìyámóye TV and Radio. Ṣùgbọ́n síwájú ohun gbogbo, ẹ mọ̀ pé a máa àwọn tó ń fún wa ní jíjẹ, tó ń fún wa ní mímu, tí wọ́n ń jẹ́ ká máa rọ́wọ́ mú lọ sẹ́nu, ṣe mọ̀ pé kò yẹ kí a má máa dé ọ̀dọ̀ wọn, torí pé kí ni, àwọn náà jẹ́ kẹ́ ẹ sì máa rí wa wò ketekete, kẹ́ ẹ dẹ̀ máa gbọ́ wa. Ẹ jẹ́ kí n sáré dókè lọ́hùn, kí n lọ kóná mọ́ nǹkan tí mò ń tà, kí n má ta sẹ́nu níwọ̀nba ráńpẹ́. Mò ń bọ̀ ná.
Àwọn tó ń sọmọ lọ́mọdé wúrẹ́. Àwọn ló bọ́mọ jẹ́. Tán torí owó tán fọmọ lọ́mọ ṣoògùn. Àwọn ló bọ́mọ jẹ́. Àwọn ló bọ́mọ.
Gbogbo aláfẹ́ tó tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bágbà mu ló ń kọ. House of Ziana, the name no when we talk of top quality materials and class. Ziana lẹ ti máa rójúlówó turkey wheat tẹ́lẹ̀ tó jiná tí wọ́n fa wọ original ṣe. Àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò débẹ̀ ojú mi ṣe kámikàmìrà. Ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lórí gbogbo ẹ̀rà. House of 52 Lodge, Agape Parish, Ọlọ́runṣògo, Abẹ́òkúta, lórí Instagram 5688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan àgbáyé tó fẹ́ wọṣọ yìí ṣoge.
Thousands have disappointed severally. Details how to successfully process and Secure your visa to anywhere in the world. Do you want permanent resident student visa to Asia, Africa? It's no big deal to us at Travels and Tour. Our years of it speaks volume for us and secure visa for you to UK, USA, and Canada within Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, House of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta, 0806 578 4060. Stop wasting money. Travels and
Nínú dánfó. Tó bá tún ṣe kẹjà. Ó yá. Ará mi, ẹ má sọlẹ̀, ọ̀lẹ ò dára. Bó bá tún ṣe wọ́. Ó yá. Nínú dánfó. Máa yá sọ fún ní mọ́tò kó múra. Aago 8 la máa wọṣẹ́. Èmi ò lè jalè. Ńgbà tó bá yọ ní mọ́tò, á ní ẹ tètè wọlé. Àwọn ló yẹ ká máa lọ o. Ah, ẹ wọlé.
Ẹ̀yin èèyàn, gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé tí a bá dákẹ́, tara wa máa bá wa dákẹ́. A tẹ̀ ti mọ̀ wípé ní tí ẹ̀dá ò bá sùn, ń ṣe lẹ̀dá ń sún síwájú. Kò sí ẹni tí ò mọ̀ wípé tíṣu bá ta lóko, ń ṣe là ń gún ní odó tó fi ń diyán. Bẹ́ẹ̀ tí àgbàdo bá so, ń ṣe ni à ń lọ̀ ọ́ papọ̀ kó tó di èrè tó fi ń wúlò fún wa tí a fi ń rí mú lọ sẹ́nu. Gẹ́gẹ́ bí ètò àtẹ́lẹwọ́, ẹ ti mọ̀ wípé ní àwọn oníṣẹ́ ọwọ́ oríṣiríṣi la máa ń gbé wá sórí ètò. Lówùúrọ̀ yìí, ẹ máa ti máa wo àwọn bàbá wa kan lẹ́gbẹ̀ẹ́ mi. Gbajúgbajà ènìyàn ni wọ́n, ìlú mọ̀ọ́ká ni wọ́n pẹ̀lú. Gbogbo wa la máa ń sọ wípé aṣọ ńlá kọ́ ni ènìyàn ńlá, àti pé pàápàá lákòókò yìí, gbogbo wa la mọ bí ìlú ṣe rí. Bí ìlú wa ṣe rí yẹn, tẹ́ bá ń wo ojú àwọn bàbá wa bó ṣe gúnrégé, kò dọ́dọ̀ tiwọn. Ní tí ó túmọ̀ sí pé ní oníṣẹ́ ọwọ́ gidi tó ń rí ṣe ní gbogbo ìgbà, òun ni wọ́n. Bàbá wa, a kú ojúmọ́. Ẹ bá mi dárúkọ yín fún gbogbo ojú tó ń wò wá nílé.
Orúkọ tèmi ni Olúṣẹ́gun Ọlákùlẹ́yìn.
Olúṣẹ́gun Ọlákùlẹ́yìn. Mo kàn tí ẹ ṣe bí ẹ fẹ́ sọ pé Olúṣẹ́gun Ọbásanjọ́. Ṣé ni bàbá bá yín lọ lélẹ̀ ní pé mo ti ṣe oríire?
Ọlákùlẹ́yìn ni o.
Ọlákùlẹ́yìn. Ọlá gbogbo wa ò dẹ̀ wá ní tán, kò ní wọ mi lágbára Ọlọ́run. Bàbá wa, iṣẹ́ kí ni àtẹ́lẹwọ́ tí yín yàn fún yín àti tó ríran yín tẹ̀ ń ṣe gangan gangan báyìí?
Iṣẹ́ tí mo ń ṣe gangan, òun ni iṣẹ́ welder tí wọ́n ń pè ní iṣẹ́ ajórinmọ́rin.
Ajórinmọ́rin.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ ń jó gbogbo nǹkan mọ́ nǹkan.
Bẹ́ẹ̀ni, à ń jórinmọ́rin.
Ẹ̀ ń jórinmọ́rin àti gbogbo nǹkan náà, àbí? Bẹ́ẹ̀ ni, ó dáa. Bàbá wa, ẹ ṣé. Ṣé rí, ẹ má bínú pé mo pè yín ní gìrìjàì, torí pé kí ni, Wọ́n ní ọmọ bàbá náà ló máa ń yọ̀ sí bàbá lọ́rùn, òun ló jẹ́ kí ìrìn yẹn kó rí bẹ́ẹ̀. Bàbá wa, ẹ má bínú o, iṣẹ́ ajórinmọ́rin, ṣéṣẹ́ tẹ́ ẹ kọ́ ni àbí àjogúnbá látọ̀dọ̀ bàbá yín?
Mo kọ́ ni.
Ẹ kọ́ ni.
Mo tún jogún ẹ̀ náà. Torí àwọn bàbá ìyá bàbá mi, àwọn náà wà ní Kéńtà Ọlọ́kọ́ tó ń ṣe ọkọ́.
Bàbá ìyá yín?
Bàbá tó bí.
Bàbá tó bí bàbá ìyá yín.
Bẹ́ẹ̀ni.
Ah, generation yẹn ti gùn gan-an.
Àmọ́ lẹ́yìn yẹn lèmi ṣe wá lọ sílùú Èkó tí mo lọ kọ́ iṣẹ́ welder gangan.
Tẹ́ lọ kọ́ṣẹ́ ajórinmọ́rin gangan.
Bẹ́ẹ̀ni, blacksmith làwọn ń gbà yẹn.
Ẹ̀hẹ́n. Ní Kéńtà Ọlọ́kọ́.
Ní Kéńtà Ọlọ́kọ́.
Ẹ̀hẹ́n. Ní ìgbà tí ẹ̀ ń kọ́ṣẹ́ yìí lọ́wọ́, ṣe mọ̀ pé kò síṣẹ́ kíkọ́ náà tó rọrùn?
Bẹ́ẹ̀ni.
Kí ni àwọn ìdojúkọ tí ẹ bá pàdé níbẹ̀ látọ̀dọ̀ ọ̀gá àbí láti ọ̀dọ̀ àwọn akin ẹgbẹ́ yín tẹ́jọ wà, tẹ́jọ ń kọ́ṣẹ́ ńgbà yẹn?
Ah, ìdojúkọ pọ̀ o. Pàápàá iṣẹ́ ajórinmọ́rin, tí ẹ bá kọ́ dé díẹ̀, a máa ń pe kíní kan ní iná pé èèyàn kó iná.
Èèyàn kó iná, báwo náà ṣe ń kó iná?
Ṣé rí iná yẹn tí èéfín iná yẹn, èéfín kíní tá ń jó yẹn.
Tẹ́ fi ń jóra wọn yẹn.
Tó tá fi jóra wọn, tó bá wọ̀ èèyàn lójú, ah, kò ní lè sùn mọ́jú níjọ́ yẹn. Kódà ẹni tó mú èèyàn lọ kọ́ iṣẹ́ yẹn ní ọjọ́ yẹn, á fẹ́ ṣépè fún. Àmọ́ tó bá yá, tó bá di pé bóyá òun náà bẹ̀rẹ̀
tó dọbẹ̀ tán, a máa wá ṣàdúrà fún ẹni yẹn.
Iṣẹ́ yẹn ó ní ìdojúkọ gan-an.
Ó ní ìdojúkọ. Ṣùgbọ́n ṣá, ẹ̀yin wá ní ìfaradà tẹ́ fi dẹni tó kọ́ lákọ̀ọ́yè, àkọ́yege. Ah, ó dà. Ẹ bàbá wa, ní ìgbà tí ẹ wá di ọ̀gá iṣẹ́ tán, tẹ́yin náà di ẹni ara yín, ó máa ní àwọn ìdojúkọ tí ẹ máa bá pàdé láti ara àwọn oníbàárà yín. Báwo lẹ ṣe ń yanjú ẹ̀ sí?
Nínú àwọn ìdojúkọ yẹn pàápàá, kó tó di pé èmi gan bẹ̀rẹ̀ iṣẹ́ tèmi, mo kọ́ ṣiṣẹ́ ní ọgbà àwọn òyìnbó kan tó jẹ́ wípé a máa ń lọ ṣe ọṣẹ́ káàkiri. A lọ sí Sokoto ọjọ́ kan, a lọ ṣiṣẹ́ First Cinema House ní Sokoto. Mo pẹ̀lú ọtọ́ lọ erect ẹ̀. Nígbà tá à ń bọ̀ lójú ọ̀nà, mọ́tò wa ní accident.
Subhanallah.
Fódìdí ijọ́ 11, àwọn èèyàn wa ò mọ ibi tá a wà.
Ah.
Hospital kan wà ní Funtua, ibẹ̀ náà kó wa lọ. Kódà àwọn òṣìṣẹ́ sí, kò sí x-ray machine nílùú yẹn lọ́dún yẹn. Bẹ̀tí gbò ìyá, mo rí ọmọbìnrin kan, Fúlàní ló fine gan. Mo wá sọ fún, bá mi pe company mi ní Kano. Ń bá iṣẹ́ lọ kan wá gbé mi o. Nínú ìdojúkọ yẹn nìyẹn o.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n dẹ̀ wá síbẹ̀, wọ́n wá láti Kano, wọ́n wá gbé mi. Hospital bó ti kàn gbé mi lọ, kàn gbé mi lọ sí Kaduna. Kano kẹ̀ ni mo ń gbé o. So wọ́n sá gbé wa lọ sí hospital yẹn. Hospital à ń pè ní State Garage Hospital ní Kaduna. Ibẹ̀ náà dẹ̀ ti tọ́jú wa. Kó tó di pé wọ́n tún dá wa padà sí Kano nílùú ibi tá à ń gbé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Ẹ̀yin náà tún ni ní ọjọ́ tòní.
Olúwa ṣeun.
A dúpẹ́. Ẹ má bínú bàbá wa pé ìbéèrè mi ń pọ̀.
Kò pọ̀ jù.
Ní àtìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí náà, á ti ní àwọn àṣeyọrí tẹ́ ẹ ti ṣe nídìí iṣẹ́ yìí. Mi ní kẹ́ ẹ dárúkọ gbogbo ẹ̀ o, ṣùgbọ́n ẹ kàn jẹ́ ká mọ̀ nítorí àwọn tó ń sá láti lọ kọ́ṣẹ́ kán lè mọ̀ pé kì í ṣe gbogbo àwọn tó ń di báírò mú náà ni wọ́n ń lówó lọ́wọ́. Oníṣẹ́ ọwọ́ gan-an nísìn, wọ́n fẹ́ lè máa san sálárì àwọn tó ń di báírò mú.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé. Mo fẹ́ ní pé kò sí iṣẹ́ tó pé tó iṣẹ́ welder, iṣẹ́ ajórinmọ́rin, kò sí iṣẹ́ tó pé tó. Tí a bá lè ní ìforítì, tó dẹ̀ ní òtítọ́ nídìí iṣẹ́ yìí, ó pé ju gbogbo iṣẹ́ lọ. Dípò wípé nínú iṣẹ́ yìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah.
Mo fẹ́ ìyàwó, mo bímọ, mo dẹ̀ ra ilẹ̀, mo kọ́lé.
Àṣeyọrí ni.
Olúwa ṣeun. Mo tún ra mọ́tò tí mo fi ṣẹ̀ṣẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Bàbá wa, ẹ má bínú torí àkókò wa kò bá wa dá ọ̀rẹ́. Tí ẹ bá wá fẹ́ kí akin ẹgbẹ́ yín gẹ́gẹ́ bí àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ yìí níta, ẹ mọ̀ pé àwọn télọ̀ wọ́n ní ohun tó fi ń kíra wọn. Àwọn fọ́níṣọ̀ bíi kápẹ́ńtà ní ká pè wọ́n, àwọn náà ní ohun tó fi ń kíra wọn. Báwo gangan lẹ̀yin ajórinmọ́rin ṣe ń kíra yín?
Ah, àwa náà ní òde tiwa o.
Ah, ẹ jẹ́ ká gbọ́.
Wọ́n máa sọ pé a ní B1.
B1.
A dẹ̀ dá a ní unity.
Unity.
Tí bá tún pé progress.
Ah, progress.
Lẹ́yìn a tún wá sọ pé àgbájọ ọwọ́.
Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Bàbá wa, a ò ní àkókò tó pọ̀. Ẹ kàn bá mi fún àwọn tó ń wò wá nílé àti àwọn ọ̀dọ́ tó sì wà lẹ́yìn tó ń kọ́ iṣẹ́ yìí àtàwọn tí wọn ò tí ì kọ́ rárá. Ẹ bá mi fún wọn ní àmọ̀ràn níwọ̀nba ṣókí.
Gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n ń gbọ́ wa nílé, máa fẹ́ kán ní ìforítì. Pàápàá àwọn kan náà wà tí wọ́n ń kọ́ iṣẹ́ yìí tó jẹ́ pé ṣe náà fi iṣẹ́ yìí sílẹ̀ tó ń lọ gun ọ̀kadà. Àṣìṣe ló jẹ́ fún wọn o.
Àìníforítì ni.
Torí pé wọ́n fẹ́ ní ìforítì, òun ni. Kò dẹ̀ da, èyí tí ó bá rí bẹ́ẹ̀ kó padà sẹ́nu iṣẹ́ yìí. Torí àti rí òṣìṣẹ́ pàápàá fún wa ńsìn, ó máa ń nira díẹ̀. Nípa wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀kadà náà dẹ̀ ń lọ gùn. Iṣẹ́ yìí tí a bá lè ní àforítì gẹ́gẹ́ bí mo ṣe sọ, iṣẹ́ tó pé ni, kò sí iṣẹ́ tó pé tó. Tí mi lè fọwọ́ sọ̀yà ẹ̀ àtàwọn bàbá tí wọ́n jẹ́ aṣíwájú fún wa lẹ́nu iṣẹ́ yìí.
Ó dáa. Ẹ ṣé púpọ̀ bàbá wa. Ní orí ètò àtẹ́lẹwọ́ ẹni tí a máa ń ṣe yìí, gbogbo àwọn oníṣẹ́ ọwọ́ tí a máa ń gbé wá sórí ètò, a máa ń béèrè oore ọ̀fẹ́ kan lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni màá ṣe béèrè lọ́wọ́ tiyín náà lówùúrọ̀ yìí. Oore ọ̀fẹ́ náà ni wípé ǹjẹ́ tí a bá rí ọmọ tó fẹ́ kọ́ṣẹ́ ní àkàtà wa ní àti ara ilé iṣẹ́ wa yìí, àǹfààní ọmọ mélòó lẹ lè fún wa tó lè wá kọ́ṣẹ́ lọ́fẹ̀ẹ́? A ní kán ṣe freedom lọ́fẹ̀ẹ́ o, ṣùgbọ́n tó lè tẹ́ lè bá wa kọ́ níṣẹ́ ní ọ̀fẹ́, dépò yí pé ní bó ṣe ń rìn kiri yẹn á tún dínkù. Torí ọmọ mi máa ní torí òun ò rẹ́ni tó fẹ́ mú un lọ síbi iṣẹ́ ni, àbí òun ò, wọn iye kan náà ní káwọn san níbi iṣẹ́, agbára àwọn òbí òun ò dẹ̀ tí ì gbé, òun lòun ṣe ń ṣe èyí tóun ń ṣe yẹn. Torí àwọn èèyàn máa ń afàǹfààní yẹn sílẹ̀ fún àwọn èèyàn, léyìí tí àwọn èèyàn máa ń mú ọmọ wá sọ́dọ̀ wa, tàdé ń bá wọn fi wọ́n sẹ́nu ẹ̀kọ́ṣẹ́.
Kódà ní lọ́wọ́lọ́wọ́ yìí, mo sì ní àǹfààní àti gba ọmọ márùn-ún.
Ọmọ márùn-ún.
Nísìn.
Ó dáa.
Tí màá dẹ̀ kọ́ wọn níṣẹ́ ní àkọ́yege.
Àkọ́yege.
Tí mi dẹ̀ ní gbowó lọ́wọ́ wọn.
Ẹ ṣé bàbá wa, ojú ò ní tì yín. Gbogbo ohun tí ẹ fojú ọwọ́ yín kó jọ, ẹ ò ní fi ẹ̀yìn ọwọ́ dànù.
Àmín, àmín.
Gbogbo ohun tí Ọlọ́run wá pèsè fún yín ní èso pátápátá, wọn ò ní rẹ̀ dànù lójú yín, lójú ẹ̀mí yín. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wá, a pè yín sílé iṣẹ́ wa, ẹ dẹ̀ jẹ́ wa. Lágbára Ọlọ́run, lílọ bíbọ̀ yín kò ní já sásán, ayọ̀ ló máa máa já sí lágbára Elédùà. Èmi tí mo dẹ̀ ń bá yín sọ̀rọ̀ tí mò ń ṣatótónu látàárọ̀ náà, èmi náà, tèmi náà kò ní gbé. Gbogbo ojú tó ń wò wá ní ìkànnì Àlìyámóye TV and Radio, ojú yín ò ní fọ́ o, bẹ́ẹ̀ etí yín ò ní di. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá, ẹ̀yin gbogbo yín la ṣàdúrà fún pé ọ̀nà àtijẹ àtimu kò ní dí mọ́ ẹnì kankan yín. Gbogbo owó ibi tẹ́ ẹ ti ń rówó tẹ́ fi ń ra dátà tẹ́ fi ń wò wá, lágbára Ọlọ́run àtàtìlẹ́yìn Ànábì Muhammad, àpò yín ò ní gbẹ fówó, àpò yín ò ní gbẹ fówó, torí pé kí ni àpò ṣàṣàmùrà kò kí ń gbẹ, àpò ẹnì kọ̀ọ̀kan yín kò ní gbẹ sówó, àpò tèmi Yèyé Oge náà kò ní gbẹ sówó. Ẹ ṣé, mo dúpẹ́. Tí ẹ bá wá fẹ́ polówó ọjà, tí ẹ fẹ́ bá wa dòwò pọ̀, àbí ẹ fẹ́ ṣonígbọ̀wọ́ ètò àtẹ́lẹwọ́ ẹni yìí, ẹ kàn sí èmi Yèyé Oge lórí aago tèmi gangan. Èmi gangan ni máa gbé 08035141932. Lẹ́ẹ̀kan sí, 08035141932. Ẹ má bínú wípé a ṣe ètò náà ní kánmọ́nkóbó. Àkókò kò bá wa dọ́rẹ̀ẹ́, ìwọ̀nba àkókò tá a ní kódà kò tó wa. Òun la ṣe ń wá onígbọ̀wọ́ ètò yìí. Ẹ ṣé púpọ̀. Ire àti àánú àtayọ̀, òun la máa fi pàdé ní ìwòyí ọjọ́ 8. Ẹ ṣé gan, ó dìgbà.
Ẹ ṣé o.